Ṣe òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀ ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tìyín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Ìjíǹjí tí a jí lówùúrọ̀ ìní lè ní ọjọ́ àánú, àwa kanlẹ̀kùn, a béèrè, a bẹ̀bẹ̀ fún àánú.
Àmín.
Lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbà wa, kí àánú kó wá fi ilé gbogbo wa kó wá fi ṣe ibùgbé o.
Àmín o.
Àní lójúmọ́ ìní tó mọ́, àánú kó má ṣaláì wá bá gbogbo wa ní gbogbo ibi tá a bá wà, tá a bá ti bá ara wa.
Àmín. Àmín.
Àánú la béèrè fún lè ní ọjọ́ àánú. Ọlọ́run ọba láàánú, darí àánú rẹ sí wa o.
Àmín.
Àmín Èdùmàrè. Ẹ káàárọ̀, a kú ojúmọmọ, ojúmọ́ aláyọ̀, ojúmọ́ àánú náà ló máa jẹ́ fún èmi àti gbogbo yín tẹ̀ náà pàdé láti máa wò wá ní ìkànnì Àlìyámóyè TV and Radio.
Àmín o.
Ẹ ti mọ̀ yìí pé tó bá ti di ní dédé àkókò yìí, ohun tí ó gorí afẹ́fẹ́ òun náà ní ìròyìn ojú tó. Òun náà ládẹ̀ tí kó wọn dé yìí o. Àwọn ìwé ìròyìn wa gbogbo tí wọ́n jáde láàárọ̀ yìí àti kó wọn wá láti nà wọ́n bẹ́ẹ̀ sí etí ìgbọ́yín. Ẹ káàárọ̀, a kú ojúmọmọ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá.
Ẹ sọ fún Kúdí kí Kúdí kó tẹpá mọ́ṣẹ́, kí Kúdí kó lè ní Kúdí lọ́wọ́.
Bẹ́ẹ̀.
Òbí tó bímọ tí wọ́n sọ ọmọ wọn ní Owólabí, kí wọ́n má ṣe sọ pé ọ̀rọ̀ yàn mọ́, pé iṣẹ́ ṣíṣe kò kàn pamọ́. Bí wọ́n bá wá sọ pé àwọn ò ṣiṣẹ́ mọ́, ẹ má jà wọ́n níyàn, ọyẹ́ ni yóò kìnà fún onítòbí. Àṣekúnlówó orúkọ olórúkọ oríkòrù ẹnu ìjẹ ńlòfin tó gbélé ayé ró. Nínú ìgbìyànjú ẹ̀dá lọ́lọ́run ń bùkún. Bá a bá forí pò títí débi pé irun orí wa tulá, nígbẹ̀yìngbẹ̀yìn orí ọ̀hún ó sì ń padà bọ̀ wá dádé idẹ yìnrìnyìnrìn. Ó ti jìyà rí ló dùn láti gbọ́ létí, ó ti lówó lọ́wọ́ rí, kò ní jẹ́ tiwa. Ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta àti Túnkòdé lóní bìbà, níbi tá ó ti máa kà sí etí ìgbọ́ wa lọ́lọ́kùn òjọ̀kan bó ṣe ń jáde ní yàjóyàjó láwọn ojú ìwé ìròyìn káàkiri. A ò ní fi dùn yín, ẹ gbádùn wa dáadáa láàárọ̀ yìí bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa látẹ̀yìnbọ̀. Ẹ má gbàgbé bá a ṣe ń pariwo ní gbogbo ìgbà, ṣé ìpolówó báyìí ń làgùn mú òwò?
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni, ẹ gbé ọjà yẹn wá ká bá yín fọn rere ẹ̀ fún gbogbo ayé kó lè mọ ohun tẹ̀ ń tà, kí alájé kó lè bá yín ná, kí olówó kó lè bá yín rajà. Lẹ́ẹ̀kan sí, ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa ní agbọn Facebook, agbọn YouTube, agbọn Instagram, agbọn Twitter, agbọn TikTok àti gbogbo àwọn òpó ìkànnì káàkiri la wà síbẹ̀ tá a ti joyè atólúgbòkun agbọ̀nà kankan àlẹ́ ìlọtikọ̀ lẹ́yìn ọgbà. Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọ́mọba Agúnlẹ̀yẹ̀ bí òyìnbó ogun lẹ́yìn àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́.
Já bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó yẹn ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì bí wọ́n ṣe wá láàárọ̀ yìí o, Adéolú.
Ó yá o. Ó yẹ mú wa.
Ìwé ìròyìn Vanguard náà ni màá kọ́kọ́ fà mọ́ra léyìí tó ń sọ pé gbogbo agbára àti ògo tí Olúwa ni o. Gómìnà Adeleke ló sọ eléyìí bẹ́ẹ̀ látàrí bí ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè yìí ṣe dá a láre ní inú ẹjọ́ eléyìí tí wọ́n ṣe ní àná.
Eléyìí náà ní í ṣe pẹ̀lú ti ìròyìn Adeleke tí ó taari sóde o, torí pé ohun tó bá jọun la fi wéhun o. Gẹ́gẹ́ bí a ti kà á nínú ìwé ìròyìn Vanguard, àkórí kan lélẹ́yìí náà tó lálẹ́ hù níbẹ̀, níbi tí eléyìí ti ní í ṣe pẹ̀lú bí ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ Nàìjíríà bí wọ́n ṣe dájọ́ ní àná òde yìí wípé Adémọ́lá Adélékè ní ojúlówó gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní báyìí, ẹni tó jẹ́ olórí pátápátá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ yẹn, aláṣẹ Muhammadu Buhari, ó ti kọrin kí ilé ẹjọ́ gíga jùlọ nílẹ̀ Nàìjíríà. Ó ní ha, ohun tó dáa gbáà lẹ́ṣẹ̀ o, torí pé eléyìí ó ń ṣàfihàn wípé lótìtọ́ àti lódodo ètò ìṣèjọba àwa ara wa nílẹ̀ Nàìjíríà àti lẹ́ka ètò ìdájọ́ ó ti ń fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ó lápẹẹrẹ rere, ó lápẹẹrẹ rere. Mo kọrin kí yín, mo kọrin kí yín. Buhari ló ń ṣe léyìí nínú ìwé ìròyìn Vanguard.
Ìwé ìròyìn Vanguard yẹn náà ló ń mẹ́nuba ọ̀rọ̀ aláṣẹ Muhammadu Buhari tó mẹ́nuba yìí, nítorí gẹ́gẹ́ bó ṣe sọ wípé bí ọ̀rọ̀ bá ṣe lọ bẹ́ẹ̀ náà là á tẹ̀lé, bí ẹyẹ bá sì ṣe fò òun náà là á fò rẹ̀ là á sọ ò.
sọ̀kò
Ìyẹn ló mú mi wọnú ìwé ìròyìn Vanguard náà tó ń sọ pé aláṣẹ Muhammadu Buhari yóò gba àwọn gómìnà tuntun àti àwọn tó fẹ́ padà sípò nímọ̀ràn níyànjú. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Àkòrí kan lélẹ́yìí nínú ìwé ìròyìn The Cable níbi tí a ti kà á tó sọ pé tí mo bá lè kúrò ní ìpínlẹ̀ Kaduna tí sáà mi bá parí, tó bá ṣeé ṣe, tó bá kàn án nípa ni wọ́n ò máa ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Kaduna o, nítorí pé tí n bá ti kúrò ní ibì kan tí mi ò ní ohun kankan ṣe níbẹ̀ mọ́, mi ò kí ń padà síbẹ̀ o. Tó bá ṣeé ṣe pé a n kàṣà ìdébẹ̀ lẹ́ẹ̀ rí mi ní ìpínlẹ̀ Kaduna o. Gómìnà El-Rufai ló ń sọ eléyìí nínú ìwé ìròyìn The Cable láàárọ̀ yìí.
Ìwé ìròyìn Vanguard yẹn náà ni mo sì wà nínú ẹ̀ léyìí tó ń jẹ́ tó nawọ́ ìròyìn ayọ̀ yìí wà ó, tó ń sọ pé ìjọba orílẹ̀-èdè Canada yóò ṣètò ọ̀gbìn, ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé àti àwọn nǹkan amáyédẹrùn lóríṣiríṣi sí ìpínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn Vanguard ló fàròyìn ayọ̀ yẹn jáde.
Ogun wọ̀lú ha, ẹ má lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ ọ́. Ẹ̀yin lájọ-lájọ, ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́, ẹ̀yin lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ha, bí àwọn ọmọ ìpẹ́ rẹ̀ ìlú bí wọ́n ṣe é mùmú kú mu oògùn olóró lóríṣiríṣi, àwọn ọmọ tí wọn kò tí ì pọmọ 20 ọdún ha, láńléwu ni o, láńléwu ni o, láńléwu ni o. Ẹ má sùn, ẹ má wo ìgbésẹ̀ tó yẹ ní kánkán láti gbé ní kẹ́ ẹ tètè gbé o, bí bẹ́ẹ̀ kọ́ ha, eléwu ti ìlú ewu, oníjàmbá ti ìlú jàmbá lọ̀rọ̀ yìí máa jẹ́ o láàrin àwọn ìpẹ́ẹ̀rẹ̀ ìlú. Àwọn tí ọ̀rọ̀ kàn nílùú kan láwọn ìlú kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Delta, àwọn náà ké gbàjarè síta bẹ́ẹ̀. Wọ́n ní ìṣọwọ́ mú oògùn olóró àwọn ọmọ kéékèèké ó gàgàrà. Ẹ gbọ́ dáadáa básìkò bá tó.
Ìwé ìròyìn Tribune ti tì mí kúrò nínú ìwé ìròyìn Vanguard, ó sì ti mú ìròyìn mi eléyìí lé mi lọ́wọ́ tó ń sọ pé àgbáríjọ àwọn gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP yóò bu ọlá fún àwọn G5, Fáyọ̀ṣe àti àwọn míì. Ìwé ìròyìn Nigerian Tribune náà ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ó ti gbé mi wọnú ìwé ìròyìn The Punch pẹ̀lú àkòrí eléyìí tó ń pariwo pé ẹ̀kẹ́lẹ́ àpò wọn, ẹ̀kẹ́lẹ́ àpò àwọn ọlọ́pàá, ẹ̀kẹ́lẹ́ àpò wọn, iṣẹ́ gidigidi ni wọ́n ń ṣe o. Níbi tí a ti kà tó sọ pé ní ìpínlẹ̀ Zamfara, ọwọ́ àwọn ọlọ́pàá wọ́n dóòlà ọkùnrin kan kúrò lọ́wọ́ àwọn ọmọ èṣù, àwọn ọmọ olùbísà, àwọn ọmọ kàṣángà, àwọn ọmọ òjòbádá ti gbóòdá, àwọn àlùsí ọmọ, àwọn ọmọ èṣù onísùmọ̀mí, níbi wọ́n ṣe jí ẹni ẹlẹ́ni gbé o. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn wọ́n dóòlà bàbá oníbàbá kúrò lọ́wọ́ àwọn ọmọ èṣù yìí. Bákan náà ni wọ́n sì tún rí ìbọn sínábolè akófunjáde AK-47, wọ́n rí gbà padà o, wọ́n rí gbà padà o. Ìwé ìròyìn Vanguard àti ìwé ìròyìn The Punch, àwọn ìwé ìròyìn méjèèjì ni wọ́n ṣe àkọlé ìròyìn láàárọ̀ òní.
Ìwé ìròyìn Nigerian Tribune yẹn náà ṣì ní wọ́n dáná sun àwọn afurasí adigunjalè méjì kan nílùú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Nigerian Tribune ló mú wábẹ̀ láàárọ̀ yìí.
Àkòrí kan náà lélẹ́yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn New Telegraph pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti gùn lé iṣẹ́ ìwádìí kan o Látàrí bí wọ́n ṣe rí òkú ẹni tó jẹ́ aṣáájú ẹ̀sìn mùsùlùmí, wọ́n rí òkú ẹni yìí lórí omi tó léfò téńté o, lẹ́yìn tí òun àti ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ti kúrò nílé pé àwọn ń lọ síbì kan, tó sì yẹ pé wọn ò rí ká lọ, wọn ò ríre wá, wọn ò rómi, wọn ò rẹ́jẹ̀ ọkùnrin yìí nígbẹ̀yìngbẹ̀yìn, tó sì jẹ́ pé ó mà ṣe òkú rẹ̀ ni wọ́n rí tó léfò téńté lórí omi. Ṣùgbọ́n ní báyìí wọ́n ti ń wá ọ̀rẹ́ rẹ̀ ní èyí tí wọ́n jọ kúrò nílé o, tó sì jẹ́ wípé nígbà tí wọ́n máa rí òkú ẹni yìí, orí omi ni wọ́n ti rí. Ẹ gbọ́ dáadáa básìkò bá tó.
Ìwé ìròyìn The Sun lélẹ́yìí náà tó ń sọ pé ó mà ṣe o, akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga kan ó pàdánù ẹ̀mí ẹ̀ látàrí àlòjù oògùn eléyìí tá a mọ̀ sí overdose ní ìpínlẹ̀ Bayelsa. Ìwé ìròyìn The Sun náà ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Ìròyìn eléyìí náà ló ní ṣe pẹ̀lú ti ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọ́n ti jẹ́ kó di mọ̀ pé Adémọ́lá Adélékè ní ojúlówó pọ́nbélé gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tí a ti rí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní pàtàkì ìlú tí a ti bí Adélékè yẹ Ẹdẹ fúnra rẹ̀, níbi tí àwọn ènìyàn tí wọ́n ti ń dáwọ́ ìdùnnú tó ń sọ wípé Olúwo ṣe bá a ti fẹ́ kórí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ gbọ́ dáadáa básìkò bá tó.
Ìwé ìròyìn Vanguard ni mo tún padà sínú ẹ̀ yìí o, lẹ́yìn tó sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò tiẹ̀ ní ìgbàgbọ́ kankan nínú àwọn ọlọ́pàá rárá àti rárá o. Arase náà ló sọ eléyìí, ìwé ìròyìn Vanguard.
Ha! Ní ìlú Kenya, ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ láìsí níbi tí wọ́n sin òbítíbitì àwọn òkú sí o, tó sì jẹ́ wípé nígbẹ̀yìn gbẹ̀yìn nígbà tí wọ́n máa ṣe àbẹ̀wò sí àwọn òkú wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ara wọn ló ti pòórá o. Kí ló fa làbárè? Kí ló pa wọ́n? Àtàwọn wo gangan lòṣìkà ẹ̀dá tó wà nídìí ìṣẹ̀lẹ̀ búburú yìí? Ẹ gbọ́ dáadáa básìkò bá tó.
Ìwé ìròyìn Vanguard yẹn náà ṣe lélẹ́yìí o, tó ń sọ pé ẹni tó jẹ́ igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní apá gúúsù ìwọ̀ oòrùn, Adágún Odò, ó mà ṣe bẹ́ẹ̀, ó ti jáde láyé o. Ìwé ìròyìn Vanguard ló mú wá.
Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Nigerian Tribune ní eléyìí tí mo máa fi káàdì kókó nílẹ̀ ní igun tọ̀dọ̀ tèmi o, níbi tí a ti kà níbẹ̀ gẹ́gẹ́ bí àkòrí tó sọ pé ha ńṣe nìyàwó mi tì mí mọ́nú ilé lákòókò tí ara mi kò yá o, tó sì jẹ́ wípé káàdì tá a fi ń gbowó lẹ́nu ẹ̀rọ ìpọ́wó yẹn, ATM káàdì mi, ńṣe ló pa á mọ́ka o, tó sì jẹ́ pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó mi òun ló ń ṣe ní ìṣekúṣe o. Ilé ẹjọ́ o, eléyìí kì í ṣèyàwó, ẹ pé wa níyà. Nígbà tí mò ń ṣàárẹ̀ kò bìkítà láti tọ́jú mi o, gbogbo èrò òbí rẹ̀ ni pé kí ọ̀tá mi kó kú o, ṣùgbọ́n bíi kókú bíi kókú là ń wo àgbàlagbà, bẹ́ẹ̀ kẹ̀ àgbàlagbà ló mètè àìkú. Ẹ gbọ́ níbi tí ìyàwó kan tó ti ń sọ àti ọkọ kan tó ti ń sọ níwájú ilé ẹjọ́ pé ilé ẹjọ́ eléyìí kì í ṣèyàwó, ẹ pín wa níyà. Ẹ gbọ́ dáadáa básìkò bá tó nínú ìwé ìròyìn Nigerian Tribune.
Jẹ́ kí n máa fi oní méjì yìí kí n máa fi ṣe kòkárí kókó yẹn ńlẹ̀ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Punch kan náà ní ìròyìn méjèèjì ní kókó méjèèjì ló dúró sí o, léyìí tí kò sì dùn mọ́ni nínú. Ìwé ìròyìn Punch ló mú wá wípé àwọn 15 ni wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú omi eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Sokoto. Bákan náà, ìwé ìròyìn Punch kan náà ló sọ pé àwọn 16 ni wọ́n ṣe ikú pa ní Akwa Ibom látàrí ìkọlùkọgbà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tó wáyé ní Akwa Ibom náà. Ìwé ìròyìn Punch náà ló mú àwọn ìròyìn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Gbogbo àwọn eléyìí náà la máa wọnú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ wọn ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì nígbà tá a bá lọ tá a bá padà dé. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Ẹ káàárọ̀, àkójúmọ́ lẹ́ẹ̀kan sí i.
Have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To the business, it is a rocket science. That is not our case and tour. We have in-depth details on how to successfully, without stress, help you process your visa to anywhere in the world. Do you tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us. At Tausaf Travel of experience and expertise speaks volume for us. Let's process you to UK, USA, and Canada within a twinkle of to our Muslim faithfuls. What are you waiting for? Consult Tausaf Central Mosque, Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands have been disappointed severally in their
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọ aṣọ yìí ṣoge tó bágbà mú. House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House Wears, Egypt and Malaysia clothing. Dubai, àwọn designer oríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó original ṣe. Àwọn aago kájọ tó ń ka wákàtí náà, sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Débẹ̀ ojú mi ń ṣe kámikàmìkà. Èmi ni ó mú gbogbo ẹ̀yin mọ̀ tẹ́ gbòógì tẹ́ wá nílò jàlábíà, ìjáàb àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. Ọlọ́run Ṣògo Road, Àgá Parish, Ọlọ́run Ṣògo Àkúta. Lórí Instagram, 08188618. House Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú tó náà ló ń tẹ̀síwájú ní ìkànnì Àlìyámóyé TV and Radio tẹ́tí náǹfààní láti máa wò wá kedere.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú tó ọ̀hún pẹ̀lú ìwé ìròyìn Vanguard tí mo nawọ́ mú yìí, tó sọ pé ṣé ohun tí Ọlọ́run bá fi ọwọ́ sí, bí ẹ̀dá ayé kan bá gbìyànjú láti yí padà, ó ń tan ara ẹ̀ jẹ ni o, tàbí ilé tí Ọlọ́run kọ́ tí ẹnìkan wá yọ tó wò gẹ́gẹ́ bí pé òun lè gbìyànjú láti wó lulẹ̀? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn gómìnà Adémọ́lá Adélékè, ló ti ṣe àpèjúwe àṣeyọrí ìdáláre ẹ̀ ní ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ètò eléyìí tí Ọlọ́run ti ṣe iṣẹ́ rẹ̀ ní àṣepé, tó sì fi títóbi rẹ̀ hàn lórí ìgbẹ́jọ́ ọ̀hún lẹ́yìn tí ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà náà, eléyìí tá a mọ̀ sí Supreme Court of Nigeria, tó ti kéde gómìnà Adeleke gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí sípò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní gómìnà Adeleke ló bá àwọn oníròyìn sọ̀rọ̀, tó sì jẹ́ kó di mímọ̀ yìí pé àkọsílẹ̀ Ọlọ́run kò lè tàsé. Bó ti hùn kí ayé gbógun tó, ẹni tí Ọlọ́run bá ń bẹ lẹ́yìn ẹ̀ kò lè ṣubú o. Ilé tí Ọlọ́run bá sì kọ́, tí àwọn kan tí wọ́n fẹ́ yọ katapila, tí wọ́n gbé katapila láti wó irú ilé bẹ́ẹ̀ lulẹ̀, ilé náà kò lè wó lulẹ̀, bẹ́ẹ̀ sì rèé kò lè ṣeéṣe fún wọn o. Gómìnà Adeleke wá ṣe ìlérí wípé òun ò ní yẹsẹ̀ kúrò nínú ìpinnu òun láti mú ìṣèjọba rere bá àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ló ké sí gbogbo àwọn àgbààgbà májòbàjẹ́ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba òun láti túbọ̀ mú ìpínlẹ̀ Ọ̀ṣun náà tẹ̀síwájú sí i. Gómìnà Adeleke tẹ̀síwájú wípé ìtàn tó nípa rere leléyìí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí Ọlọ́run fi ara rẹ̀ hàn wípé òun ni Olúwa. Ẹ̀rù Ọlọ́run gan ó sì bà òun púpọ̀ púpọ̀.
Fún ìdí èyí, òun fi ọpẹ́ àti ìyìn fún Olúwa. Adeleke ó wá dúpẹ́ lọ́wọ́ àwọn ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí fún ṣíṣe ìdájọ́ náà bó ṣe tó àti bó ṣe yẹ láì fi awúrúju kankan ṣe. Bẹ́ẹ̀ ló rọ gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun náà wípé kí wọ́n má dáwọ́ àtìlẹ́yìn eléyìí tí wọ́n ń fún òun, kí wọ́n má dáwọ́ rẹ̀ dúró gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe bọ̀ láti ẹ̀yìn wá. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn ará ìpínlẹ̀ náà púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ ló tún yà sọ́dọ̀ àwọn ìyàwó rẹ̀ náà tó dúpẹ́ lọ́wọ́ wọn o, ìyẹn Títí àti Ngozi, àwọn ọmọ rẹ̀ àti gbogbo àwọn ará ìmọ́lẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáyé, tó sì ṣe ìlérí wípé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní pẹrẹwu báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni o. Ìwé ìròyìn Vanguard náà ló ní ẹ̀kúnrẹ́rẹ́ yìí o, tó ń sọ pé gbogbo agbára àti ògo tí Olúwa ni. Gómìnà Adémọ́lá Adélékè ló sọ eléyìí bẹ́ẹ̀ látàrí bí ilé ẹjọ́ gíga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe dá a láre.
Wálé o.
Mò ń kúkú ń jẹ́ o.
Máyàmí máyàmí, jẹ̀rùngbé kì í yọ̀ pẹ̀lẹ́. Máyàmí máyàmí, táyé kì í ya Kẹ́hìndé.
Bẹ́ẹ̀ ni.
Táyé ìròyìn ló kà gba Kẹ́hìndé ìròyìn kó fi lé, torí pé ohun tó bá jọun la fi wéhun.
Bẹ́ẹ̀ ni.
Èpo ẹ̀pà jọ pósí ẹ̀lérí, ọwọ́ alábàáhùn jàrán ọ̀pẹ bẹ́ẹ̀ kẹ̀ ojú arúgbó jojú òkú. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà pé ààrẹ Muhammadu Buhari ó ti ṣàpèjúwe ètò ìdájọ́ ní èyí tí ilé ẹjọ́ gíga jùlọ nílẹ̀ Nàìjíríà, níbi ilé ẹjọ́ ṣe gbé ìdájọ́ kalẹ̀ ní àná ní èyí tó ní ṣe pẹ̀lú ẹjọ́ ìdìbò gómìnà ní èyí tí ó ní ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin Adémọ́lá Adélékè àti Gbóyèga Oyètọ́lá. Ó sọ̀rọ̀ pé ètò ìdájọ́ náà ó ṣàfihàn gbangba-gbàngbà pé ètò ìdájọ́ àti ìjọba àwarawa nílẹ̀ Nàìjíríà ó ti ń fìdí múlẹ̀ dáadáa ní èyí tó ní kìmí, àti pé ó ṣojú sára o pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ìgbàgbọ́ ní èyí tó tẹ̀wọ̀n nínú ètò ìdájọ́ náà ní bí wọ́n ṣe gbé kalẹ̀ ní àná. Nínú àtẹ̀jáde tó fi léde ní àná láti ọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ètò ìròyìn, ìyẹn Fẹ́mi Adésínà, aláṣẹ Muhammadu Buhari ó jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn èèyàn pé pẹ̀lú ipò òṣèlú ní èyí tí à ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, ó ní ó ṣojú sára o wípé a ti ń dàgbà dáadáa ní èyí tí inú àwọn ènìyàn sì ń dùn sí. Ó ní pẹ̀lú àwọn àtìlẹ́yìn ní èyí tí ilé ẹjọ́ ṣe báyìí, ó ní ó ti dáa ju ti àwọn àtẹ̀yìnwá lọ. Bákan náà ló kọrin kí ilé ẹjọ́ wípé wọ́n ṣe ohun tó dáa o, nítorí pé ètò náà ó lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ láì ṣègbè ní ẹ̀yìn ẹnikẹ́ni. Ó ní ṣe sàn án láàrin ajé ló mú ní pẹ́kọ̀rọ̀. Bákan náà ló bá gómìnà Adémọ́lá Adélékè yọ̀ àti gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ pé wọ́n kú oríire o, àti pé ó rọ Adélékè wípé kó jẹ́ kí àlàáfíà àti ìlọsíwájú kó túnbọ̀ fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní ìpínlẹ̀ ọ̀hún, léyìí tí yóò jẹ́ kí gbogbo àwọn ènìyàn wà ní yọ̀tọ̀mì ní ìpínlẹ̀ náà. Bákan náà ni Buhari ló rọ àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun, ní pàtàkì àwọn tí wọ́n jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ náà, pé kí wọ́n rí i pé àwọn ṣàtìlẹ́yìn fún aṣòfin àgbà Adémọ́lá Adélékè nínú ètò ìṣèjọba rẹ̀ lójúnà àti jẹ́ kí gbogbo àwọn àfojúsùn àti àlá rere tí ó ní fún ìlọsíwájú náà lójúnà àti jẹ́ kó wá sí ìmúṣẹ o. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, ìwé ìròyìn This Day ló sì ní púpọ̀ ẹ̀ láàárọ̀ òní.
Ìwé ìròyìn Vanguard lélẹ́yìí tó ń sọ pé aláṣẹ Muhammadu Buhari tó jẹ́ ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà yóò máa gba àwọn gómìnà tuntun eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sípò àti àwọn gómìnà tí wọ́n ṣẹ̀ fi ìbò gbé wọlé padà sípò nímọ̀ràn gẹ́gẹ́ bó ṣe wà lára àwọn ètò eléyìí tí wọ́n là kalẹ̀. Aláṣẹ Muhammadu Buhari ni yóò jẹ́ àlejò àyẹ́sí pàtàkì tí yóò máa bá wọn péjú pésẹ̀ síbi ayẹyẹ eléyìí tí wọ́n gbé kalẹ̀ fún àwọn gómìnà eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta irú rẹ̀, third induction ceremony for the governors, eléyìí tí àwọn àgbáríjọ àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí, Nigeria Governors Forum, NGF, tí yóò máa wáyé láti ọjọ́ 15 títí di ọjọ́ 19 oṣù karùn-ún ọdún tá a wà yìí, May 15 sí May 19, 2023, níbi tí aláṣẹ Muhammadu Buhari yóò ti máa gba àwọn gómìnà náà ní ìyànjú Àti àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bọ́ sípò, àti àwọn tó ń padà sípò, àti àwọn tó ń kúrò nípò lọ sílé, gbogbo wọn pátápátá náà ni ayẹyẹ yìí ló wà fún o. Nínú ọ̀rọ̀ tí ọ̀gá àgbà fún ìfọ̀rọ̀lédè àti mímójútó ètò gbogbo fún àgbáríjọ àwọn gómìnà náà, ìyẹn Abdulrasaq Barkindo, tó fi léde, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n pè síbi ayẹyẹ yìí ní ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ orílẹ̀ ọ̀rọ̀ ilẹ̀ Bìrìtìkó, ìyẹn Minister of Prime Minister for British Tony Blair, Ọ̀gbẹ́ni Jean Pierre Elong Mbassi, ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún United Cities and Local Government of Africa, àti ààrẹ orílẹ̀-èdè Kenya, ìyẹn William Ruto. Àwọn tí wọ́n tún máa sọ̀rọ̀ níbi ayẹyẹ náà ni Ọ̀mọ̀wé Ngozi Okonjo-Iweala, tó jẹ́ ọ̀gá àgbà pátápátá fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìdókòwò lágbàáyé, World Trade Union Organization, Amina Jane Mohammed, tó jẹ́ igbákejì akọ̀wé àgbà sí àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè lágbàáyé, ìyẹn Deputy Secretary General, United Nations, àti Ọ̀mọ̀wé Akínwùmí Adésínà láti African Development Bank, ADB. Àti àwọn tí wọ́n tún máa wà níbẹ̀ ni Mayor of New York Eric Adams, àti àwọn méjì tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Terry McAuliffe láti ìpínlẹ̀ Virginia àti O'Malley Martin Joseph láti ìpínlẹ̀ Maryland ní ilẹ̀ Amẹ́ríkà náà. Ètò ayẹyẹ yìí ni yóò máa so gbogbo àwọn gómìnà papọ̀ láti fún wọn láàyè láti jọ jíròrò papọ̀, sọ̀rọ̀ papọ̀, sọ àwọn ìrírí wọn gbogbo. Ayẹyẹ náà yóò wáyé ní gbọ̀ngàn ayẹyẹ eléyìí tó wà ní Aso Rock ní Àbújá. Ìròyìn yìí ó wà ẹ̀kúnrẹ́rẹ́, ó wà nínú ìwé ìròyìn Vanguard tó sọ pé aláṣẹ Muhammadu Buhari yóò máa gba àwọn gómìnà tuntun àti àwọn tó fẹ́ padà sípò níyànjú. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ̀ láàárọ̀ yìí.
Wálé o.
Mò ń jẹ́ o.
Èmi sì wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wálé.
Mò ń jẹ́.
Lágbájá bímọ, ó sorúkọ ọmọ ní Adérọjú Adégbéra sọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ dàgbà tán, bó ṣe ń gbéra sọ́lẹ̀ bẹ́ẹ̀ ló ranjú tò bí kọ̀ǹkọ̀ àtẹ̀mẹ́rẹ̀. Tàmẹ̀dù tún bímọ, ó sọ orúkọ ọmọ rẹ̀ ní Adémọ́lá Adélékè. Bí ọmọ ṣe ń dàgbà ló ń lọ́lá ló ń lókè. Dájúdájú orúkọ ọmọ a máa rú mọ́. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn Leadership pé ìdáwọ́ ìdùnnú kan ló ti bẹ́ sílẹ̀ tó jẹ́ ìdáwọ́ ìdùnnú ńlá káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun ní àná, níbi ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ Nàìjíríà, ìyẹn Supreme Court of Nigeria, ni wọ́n ṣe gbé ìdájọ́ kalẹ̀, níbi wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo, pẹ̀lú ẹ̀rí máa jẹ́ mi ìṣù ní ètí ó fojú hàn níwájú ilé ẹjọ́, ó fojú hàn gbangba-gbàngbà pé Adémọ́lá Adélékè ló jáwé olúborí gẹ́gẹ́ bí ojúlówó gómìnà nínú ètò ìdìbò gómìnà léyìí tí wọ́n ṣe ní ọjọ́ 16 oṣù keje yẹn lọ́dún tó kọjá ní àná òde yìí. Kété níbi ilé ẹjọ́ ṣe kéde ìdájọ́ náà, níbi wọ́n ṣe jẹ́ kó di mọ̀ pé Adémọ́lá Adélékè ni ó jáwé olúborí, gbogbo àwọn èèyàn pátápátá ní ìpínlẹ̀ náà ní èyí tí wọ́n jẹ́ ìdáwọ́ dùnú pẹ̀lú ohun tí ìròyìn náà jẹ́ kó di mímọ̀. Dájúdájú wọ́n fojú àwọn èèyàn yìí, wọ́n bá gómìnà dáwọ́ dùnú níbi wọ́n ṣe ké gbó, bí wọ́n ṣe kó gbogbo àwọn kìrìn jìngbín dùndún ìlú lóríṣiríṣi pẹ̀lú tìlù tìfọ́n tí wọ́n sì fọ́n ká sáàárín ìgboro, tí wọ́n ń yọnu, tí wọ́n ń dáwọ́ dùnú ní pàtàkì ìyẹn àwọn èèyàn aráàlú Ẹdẹ tó jẹ́ ìlú léyìí tí a ti bí gómìnà fúnra rẹ̀. Ní báyìí àwọn ènìyàn wọ́n ti fi inú dídùn wọn hàn wípé dájúdájú ó fojú hàn gbangba gbangba pé ìlú Fẹ́mi lóyè ní Adémọ́lá Adélékè o, nítorí gbogbo àwọn èèyàn ni wọ́n nígbàgbọ́ nínú rẹ̀ wípé òun gangan ló lè tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀dẹ̀ sídìí ọmọ ẹlòmíì? Ìwé ìròyìn Leadership àti àwọn ìwé ìròyìn tó kù ni wọ́n ní púpọ̀ ìròyìn yẹn láàárọ̀ òní.
Ìwé ìròyìn Vanguard náà ni mo sì jókòó tì yìí o. Ìjọba orílẹ̀-èdè Canada ti ṣe àfihàn irúfẹ́ ìfẹ́ eléyìí tí wọ́n ní sí ìpínlẹ̀ Ògùn látàrí bí wọ́n ṣe ṣe ìmúdánilójú wípé àwọn yóò máa ṣètò ọ̀gbìn, ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé àti àwọn nǹkan amáyédẹrùn lóríṣiríṣi sí ìpínlẹ̀ Ògùn Láti ṣe ìgbélárugẹ ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ògùn náà. Aṣojú orílẹ̀-èdè Canada sí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọ̀gbẹ́ni Jami Christophe, ló sọ eléyìí bẹ́ẹ̀ lákòókò tó kàn sí gómìnà ìpínlẹ̀ Ògùn náà, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday ní ọ́fíìsì rẹ̀ tó wà ní Òkè Mọ́sàn, Abẹ́òkúta, tí ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn. Tí Jami Christophe tó sì ń jẹ́ kó di mímọ̀ yìí pé orílẹ̀-èdè òun tó jẹ́ Canada ó nífẹ̀ẹ́ púpọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, àwọn sì rí wípé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà ní ìpínlẹ̀ Ògùn náà tí ó lè fi ààyè gba orílẹ̀-èdè Canada láti wá ṣe àgbékalẹ̀ àwọn nǹkan eléyìí tó máa tún ṣe ìrànwọ́ tó pọ̀ fún ìgbélárugẹ ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ògùn, tí yóò máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún orílẹ̀-èdè Canada eléyìí àti ìpínlẹ̀ Ògùn pàápàá. Jami tẹ̀síwájú wípé wíwá tí òun wá sí ìpínlẹ̀ Ògùn náà, òun wá láti wá wo bí nǹkan ṣe rí ní ìpínlẹ̀ náà ni o. Bí òun dẹ̀ ṣe ń ní àǹfààní láti wòye ká àwọn ibi kan ní ìpínlẹ̀ Ògùn náà, òun rí i wípé ìpínlẹ̀ tó ṣe é bá dòwò pọ̀ òun gangan ní ìpínlẹ̀ Ògùn. Nígbà tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tóun fèsì padà èsì ọ̀rọ̀ eléyìí tí Jami Christophe náà tó sọ, ó sọ pé ilẹ̀ onígun mẹ́rin tó jẹ́ 16,000 kìlómítà, 16,000 square kilometres of land, ni ó jẹ́ ilẹ̀ tí Ọlọ́run bùkún fún ìpínlẹ̀ Ògùn láti fi ṣe ètò ọ̀gbìn tí ó dára fún gbígbìn àti ìkórè rere. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe àlàyé àwọn bíi ìdókòwò gbogbo tó wà ní ìpínlẹ̀ Ògùn, tó fi dé orí àwọn iléeṣẹ́ sìmẹ́ǹtì ńlá méjì tó jẹ́ gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn. Àlàyé rẹpẹtẹ ó wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí lórí ìròyìn yóò. Ìjọba orílẹ̀‐èdè Canada yóò ṣètò ọ̀gbìn, ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé àti àwọn nǹkan amáyédẹrùn lóríṣiríṣi sí ìpínlẹ̀ Ògùn.
Wálé o.
Mò ń dẹ́ lóhùn bó ṣe ń pè mí o.
Orí báńdé òun ọjà òkùnkùn nígbéyàwó.
Bẹ́ẹ̀ni.
Ẹni orí bá bá ṣe lórí eléyìí tó dáa mú. Ṣáwá ẹlẹ́yin ni mo fẹ́. Nígbà tí agbedele la tó mọ̀ pé ẹlẹ́dọ̀ pàǹpà ni wọ́n gbélé ní lọ́wọ́. Sùúrù la fi ń ṣọkọ obìnrin, orin òbí kọ̀mándà. Bí sùúrù bá wá tán lódò okùn látàrí ìhùwàsí sórí bẹbẹ sọ́kọ ìyàwó, níbo là bá yàrá já? Ajá fún ìròyìn yìí níbi tí a ti kà pé ọkùnrin kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Charles Síjúadé ló ti sáré jọ̀nàjọ̀nà bíi ejò àgékù déwájú ilé ẹjọ́ ìbílẹ̀ kan ní èyí tó wà ní Màpó nílé Ìbàdàn tí í ṣe olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ pé lóníwàrà ṣìṣà kí wọ́n tètè fi òpin sí ìgbéyàwó tó wà láàrin òun àti ìyàwó rẹ̀ ní èyí tí wọ́n ń pe orúkọ ìyàwó yìí ní Dásọ́lá, lórí ẹ̀sùn pé ńṣe ló da òun nù nítorí pé òun wà nínú àkéte orí àìsàn. Ó ní ó fojú hàn gbangba gbangba pé kò sí nǹkan tó ń jẹ́ ìfẹ́ mọ́ láàrin òun àti ìyàwó yìí. Ó ní lẹ́yìn ìfẹ́, ìkórìíra ló kù, àti pé kò ní jẹ́ pé ó dìgbà tí ó bá pa òun mọ́nú ilé kí ilé ẹjọ́ tó mọ̀ pé lótìtọ́ àti lódodo òun la nǹkan kọjá o. Ó ní òun ṣe àìsàn fún ọ̀pọ̀lọpọ̀ àsìkò tó sì jẹ́ wípé ìyàwó yìí kò rí tòun rò bó tilẹ̀ wù ó kéré mọ́ o. Ó ní léèléyìí tí ìyàwó máa fi ń ṣùgbà ọkọ láti tọ́jú ọkọ kókó má bàa kú. Ó ní eléyìí, ìyàwó eléyìí, ó ní ó ń pẹ́ kóun tó kú ní èrò rẹ̀ sóhun o. Ó ní ní gbogbo àkókò náà ńṣe ló ti òun mọ́ inú yàrá ní èyí tí kò sì tọ́jú òun o. Ó ní owó tòun nìkan ní èyí tí òun ní lápò ló ranjú mọ́ àti àwọn eléyìí tí òun ní ní àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́. Ó ní ńṣe ló pa ATM káàdì òun mọ́ka o, tó sì jẹ́ wípé kò jẹ́ olóòótọ́ sí àwọn owó ní èyí tí ó ń ṣe owó òun ní ìṣekúṣe o. Ó ní òun kò gbádùn ètò ìgbéyàwó òun látìgbà tí òun ti fẹ́ o. Ó ní ṣáájú nígbà tí òun pàdé rẹ̀, òun ṣe bí òun rí áńgẹ́lì ní èyí tí àwọn sì ṣe ìgbéyàwó. Lẹ́yìn náà gbogbo nǹkan ó ń lọ ní ìrọ̀rùn, àti pé gbogbo àwọn bùkátà ní èyí tí ó yẹ kí olórí ilé máa gbé gẹ́gẹ́ bí ọkọ nínú ilé, ó ní gbogbo rẹ̀ ni òun ṣe tí òun kò sì fi ìyà kan jẹ́ bó tilẹ̀ òun kéré mọ́. Ó ní ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ńṣe ló yẹ̀yàkuyà bí eégún onídán. Ó ní wọ́nranwọ̀nran ló ń ṣe bí epo gbóná o. Ó ní nítorí ìdí èyí òun ò gbádùn rẹ̀ mọ́, kò sí ìfẹ́ mọ́ bó tilẹ̀ òun kéré mọ́, nítorí pé ìkórìíra gbáà ló kù, àti pé bí kó kú Bíi kí òun kú, bíi kí òun kú ni ìyàwó yìí ní ó wo òun. Ṣé bíi kókú là ń wo àgbàlagbà, bẹ́ẹ̀ kẹ̀ àgbàlagbà ló mètè àìkú. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye láàrin àwọn méjèèjì, ẹni tó jẹ́ òǹdàjọ́ ní ilé ẹjọ́, ìyẹn SM Akíntáyọ̀, ó ti wá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 26 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ìwé ìròyìn Nigerian Tribune ló sì ní púpọ̀ ròyìn láàárọ̀ òní.
Ìwé ìròyìn tí mo náwó mú náà ló ń sọ pé ẹ lọ sí ẹ̀ka ìpolówó ọjà kẹ́ ẹ lọ polówó. Ìwé ìròyìn eléyìí náà ló máa gbé wa dé ibi tá a ti máa lọ polówó ọjà, nítorí wípé ìrẹsì ó dùn jẹ, ṣùgbọ́n òkúta ìyẹn ò ṣeé jẹ bí ìrẹsì. Bẹ́ẹ̀ sì rèé, tíì ó ṣeé mu, pẹtiróòlù ìyẹn ò ṣeé mu. Ẹ jẹ́ adé ẹ̀ka ìpolówó ọjà wa ká lọ polówó ọjà, à ń padà bọ̀.
Thousands have in the bid to see greener pasture in the traveling agency business. It is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successful process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa? Places like Europe, Asia, Africa. It's no big deal to us at Tausaf Travels and Tour. Experience and expertise speaks volume for us and visa for you and Canada within Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you House of Century behind Laroy Hotel, Abiola Way, Abeokuta? 0802 733 0900 or 0806 5780. Stop wasting money. Talk to House of Travels. Thousands have been in the beat.
Gbogbo aláfẹ́ tó gbayì ṣoge tó pàgbà já lọ sí House of Zion. House of Ziana, the name I know when we talk of top-notch fashion and class. House of Ziana lẹ́tí máa rojú lọ. And Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, ẹ̀ bàtà tó jí wọ original ṣe, àwọn aago kájọ tó ń ka wákàtí ọjọ́, designer sunglass, ìrìn àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ká mi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ ẹ gbóge gbọ́npa fashion tẹ́ wá ní jàlábíà ìjà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní Fifogo Road, adjacent Ridpe Parish, Ọlọ́run Abẹ́òkúta. Lórí Instagram, House of Zion 65688. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ntún náà ló ṣì ń tẹ̀síwájú ní ìkànnì Àlìyámúyé TV and Radio. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ń ní àǹfààní láti wò wá, bẹ́ẹ̀ náà lẹ ní àǹfààní láti máa bá wa pín kárí ilé, kárí oko, gbogbo bí náà ní kẹ́ máa bá wa pín sí káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lọ́rọ́rún, nígbànígbà. Ẹ máa bá wa pín dáadáa.
Bẹ́ẹ̀ni.
À ń tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ojú ntó. Ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo náwó mú báyìí o, eléyìí tó ń sọ pé àgbáríjọ àwọn gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní ọjọ́bọ̀ Thursday tó ń bọ̀ ni wọ́n máa bu ọlá fún àwọn gómìnà tó ti wà nípò kọjá tí àtàwọn tó wà nípò lọ́wọ́lọ́wọ́ àti àwọn tó tún ṣẹ̀ fẹ́ wọlé sípò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP náà, léyìí tí àwọn gómìnà márùn-ún tí wọ́n pe ara wọn ní G5, tí gómìnà Nyesom Wike ti ìpínlẹ̀ Rivers tó jẹ́ olórí wọn náà wà nínú àwọn gómìnà náà. Tí ẹ ò bá gbàgbé, àwọn gómìnà márùn-ún tí wọ́n pe ara wọn ní G5 náà ni wọ́n tako fífi àtìlẹ́yìn wọn hàn fún adíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nínú ètò ìdìbò sípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó wáyé kọjá lọ́dún yìí, ìyẹn Àtíkù Abubakar. Àgbáríjọ àwọn gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP yìí ni wọ́n fi ọ̀rọ̀ náà léde lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday gba ẹnu ẹni tó jẹ́ ọ̀gá àgbà wọn, Honourable Cyril Maduabum, tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ yìí pé ayẹyẹ yìí ni yóò máa wáyé láti fi kí àwọn gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò káàbọ̀, tí wọ́n sì máa fi kí àwọn gómìnà eléyìí tó ń kúrò nípò wípé wọ́n kú àṣeyọrí. Àwọn gómìnà tí wọ́n máa bu ọlá fún náà ni Gómìnà Nyesom Wike láti ìpínlẹ̀ Rivers, Aminu Waziri Tambuwal ìpínlẹ̀ Sokoto tó jẹ́ alága àwọn gómìnà náà, Okezie Ikpeazu ìpínlẹ̀ Abia, Udom Emmanuel ìpínlẹ̀ Akwa Ibom, Samuel Ortom ìpínlẹ̀ Benue, Ifeanyi Ugwuanyi ìpínlẹ̀ Enugu, Ifeanyi Okowa ìpínlẹ̀ Delta, Darius Dickson Ishaku Taraba, Bala Muhammed Bauchi, Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́, Ahmadu Fintiri ìpínlẹ̀ Adamawa. Wọ́n tó gbogbo orúkọ àwọn gómìnà tuntun eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé sípò náà, wọ́n tó orúkọ àwọn náà rẹ́rẹ́rẹ́ sí inú ìwé ìròyìn Nigerian Tribune, ṣùgbọ́n nítorí àkókò ni mi ò ṣe nílé lọ sí apá abẹ. Bákan náà ni àwọn tó jẹ́ alága àgbáríjọ àwọn gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP náà rí, ìyẹn Ṣẹ́gun Mímíkò, Ayọ̀ Fáyọ̀ṣe, Dankwambo àti Seriake Dickson. Àwọn náà wọ́n máa pẹ̀lú àwọn gómìnà wọ̀nyí eléyìí tí wọ́n máa bu ọlá fún náà ní ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́. Ìwé ìròyìn Nigerian Tribune náà ló mú ìròyìn yìí jáde láàárọ̀ yìí tó ń sọ wípé àgbáríjọ àwọn gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP yóò máa bu ọlá fún àwọn G5, Fáyọ̀ṣe àti àwọn míì.
Ṣé èèyàn wọn orin Yẹmí Ẹlẹ́bùúbọn bẹ́ẹ̀ kẹ̀ inú jìnbí ọ̀gbun ànísàlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Adá fún ìròyìn yìí níbi tí a ti kà pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti gùn lé láti máa wá ẹnìkan tó jẹ́ ọ̀rẹ́ sí aṣojú ẹ̀sìn mùsùlùmí kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kazeem Lasisi, ní èyí tí wọ́n rí òkú rẹ̀ tó léfò téńté sínú odò kan. Odò yìí níbi tí wọ́n ti rí òkú aṣáájú ẹ̀sìn mùsùlùmí yìí ni wọ́n pe orúkọ odò náà ní Òwàlà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tó jẹ́ ifá òun ọ̀pẹ̀lẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn alukoro ni mò ń perí o, Yẹ́misí Ọ̀pálọ́lá, ní eléyìí tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní aṣáájú ẹ̀sìn mùsùlùmí yìí ni wọ́n ti ń wá tipẹ́tipẹ́ o, kó tó di pé nígbẹ̀yìn gbẹ̀yìn àná òde yìí ni wọ́n rí òkú rẹ̀ lórí omi tó sì léfò téńté. Ẹni yìí ló ń gbé ní àdúgbò kan tí wọ́n ń porúkọ àdúgbò náà ní Ìfọ́n Orólù níjọba ìbílẹ̀ Orólù. Alukoro ọlọ́pàá ó sọ̀rọ̀ pé wọ́n ti wá àwọn tí ń wá ọ̀rẹ́ olóògbé yìí ní èyí tí wọ́n ń porúkọ tirẹ̀ ní Ibrahim, ní eléyìí tí òun àti olóògbé yìí tí wọ́n jọ kúrò ní ilé, tó sì jẹ́ pé wọn kò sọ ibi pàtó kan tí àwọn lọ o, tó sì jẹ́ pé látìgbà tí wọ́n ti jọ kúrò nílé náà ni àwọn tí ń wá olóògbé yìí tí àwọn kò sì gbọ́ kálọ, àwọn kò gbọ́rì wá, àwọn ò rẹ́jẹ̀, àwọn ò rómìíra o, tó sì jẹ́ pé nígbẹ̀yìn gbẹ̀yìn ó ṣe ní láàánú wípé àná òde yìí ni wọ́n rí òkú olóògbé náà tó léfò téńté sórí orí omi o. Ọ̀kan lára àwọn èèyàn tó súnmọ́ olóògbé yìí ní èyí tí kò dárúkọ ara rẹ̀ fún àwọn oníròyìn, ó ní ọ̀rẹ́ olóògbé yìí ni wọ́n jọ kúrò nílé o pẹ̀lú olóògbé yìí láti ọjọ́ Ẹtì tó kọjá. Ó ní láti ìgbà náà ni àwọn ń wá o. Ó ní ṣáájú ni àwọn ti kọ́kọ́ lérò wípé bóyá olóògbé yìí ó wà nínú iyàrá, tó sì jẹ́ wípé ó fẹ́ jáde, ó fẹ́ jáde, bóyá ó ń gbàdúrà, bóyá ó ń gbàdúrà. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn nígbà tó ká àwọn aráàlú lára àti àwọn aládùúgbò rẹ̀ ni wọ́n bá já iyàrá, tó sì jẹ́ pé òfurufú jágàdo ni wọ́n bá nínú yàrá, tó jẹ́ pé nígbẹ̀yìngbẹ̀yìn àná òde yìí ni wọ́n ṣe rí òkú olóògbé yìí nínú omi. Ṣùgbọ́n ní báyìí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Yẹ́misí Ọ̀pálọ́lá, ó ní àwọn ọlọ́pàá wọ́n ti gùn lé iṣẹ́ ìwádìí láti ṣàwárí ọ̀rẹ́ ní èyí tí wọ́n jọ kúrò nílé pẹ̀lú olóògbé yìí. Ìwé ìròyìn New Telegraph ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ òní.
Ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo ta kọ́ṣọ́ sínú ẹ̀ báyìí. Àwọn afurasí adigunjalè méjì kan ní ọwọ́ bà nílùú Ìbàdàn tí àwọn ará ìlú tí inú ń bí náà tí wọ́n sì dáná sun wọ́n títí tí ẹ̀mí fi jábọ́ lára wọn o, lẹ́yìn tí wọ́n mú wọn lákòókò tí wọ́n ń digunjalè ní agbègbè Pòpó Yemọja nílùú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Àwọn afurasí adigunjalè yìí ni wọ́n fi ọ̀kadà ṣiṣẹ́ ìdigunjalè wọn léyìí tí wọ́n fi ja arákùnrin kan tí ìwé ìròyìn Tribune fi orúkọ rẹ̀ pamọ́ lólè àwọn nǹkan ìní ẹ̀ pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀ lójú ọ̀nà Pòpó Yemọja. Lẹ́yìn tí wọ́n ja ọkùnrin náà lólè tán, àwọn adigunjalè yìí wọ́n fẹ́ máa sá lọ kó tó wá di wípé arákùnrin náà ké gbàjarè síta kí àwọn èèyàn kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní lé àwọn afurasí adigunjalè náà tí wọ́n sì fi rí wọn mú ní nǹkan bíi aago 6:30 àárọ̀, 6:30 a.m. ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀. Ẹnìkan tí ọ̀rọ̀ náà ṣojú ẹ̀ sọ pé àwọn adigunjalè yìí ni wọ́n ti ń ṣọṣẹ́ tipẹ́tipẹ́ ní agbègbè bíi Àkùrọ̀, Ìyànà Lodge, Sharp Corner, Odeon, Pòpó Yemọja, tí àwọn èèyàn náà tí wọ́n ń wà wọ́n dẹ láti rọ́wọ́ tó àwọn afurasí adigunjalè náà kó tó di wípé wọ́n padà rí wọn mú yìí o. Mẹ́ta ni àwọn afurasí adigunjalè yìí, ṣùgbọ́n méjì ní ọwọ́ bà nínú wọn. Ẹnìkan tó kù òun ráàyè ná pápá bora. Àwọn ọ̀dọ́ yìí mú àwọn méjì náà kó tó di wípé wọn ò fi àánú ṣe fún wọn, tó sì di wípé wọ́n dáná sun àwọn méjèèjì sí gbúrúgbúrú tí wọ́n fi jóná tán gbúrúgbúrú. Alukoro àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, SP Adéwálé Ọ̀ṣífẹ̀sọ, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sì ń jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ó sì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún láti mọ ibi tí ọ̀rọ̀ náà tó ti ń bọ̀, ibi tí ọ̀rọ̀ náà tó dé, àti láti tẹ̀síwájú níbi tí àwọn yóò máa bá iṣẹ́ ìwádìí náà dé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, bẹ́ẹ̀ bá mú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ yìí, ẹ rí ń bẹ̀ níbi tí àkọlé yẹn wà tó ń sọ pé wọ́n dáná sun àwọn afurasí adigunjalè méjì kan nílùú Ìbàdàn.
Ajá ewu lọ́dà mo fẹ́ dákọ̀ fún ẹni tó wọ ilé ikú tó tún jáde láì dòkú. Ẹ jẹ́ ká pe irú ẹni bẹ́ẹ̀ ní Kúyẹ̀, ọmọ ìyá kùkù mọ́ ará ilé ikú kọ̀ yìí.
A tún lè pè lórí Yọmí.
Òótọ́ ló pa. Adé fún ìròyìn yìí níbi tí a ti kà pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Zamfara ní ọwọ́ wọn ti dóòlà ọkùnrin kan kúrò lọ́wọ́ àwọn ọmọ èṣù, àwọn ọmọ wùlùbísà, àwọn ọmọ kàṣáńgà, àwọn ọmọ òjòbàdà ti gbóòdà ọ̀bàyíjẹ́ tìlú gángan wọ̀lú ẹ̀ẹ́dẹ̀bí tí pọn wọn rí léèwẹ̀ ìyẹn àwọn onísùmọ̀mí níbi wọ́n ṣe jí ẹni ẹlẹ́ni gbé o. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ èjìká jẹ́ òjẹ̀kẹ́ wò jábọ̀, ọpẹ́lọpẹ́ bàbá rere tó bí ni lọ́mọ, ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá tí wọ́n dóòlà ẹni yìí kúrò lọ́wọ́ àwọn eléṣù ènìyàn yìí. Ẹni yìí ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní Abdullahi Naibi lè tí àbá máa pè ní Kúyẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lábúlé kan tí wọ́n ń pe orúkọ abúlé náà ní abúlé Yàdáàdì níjọba ìbílẹ̀ Bakura. Bákan náà ni wọ́n tún rí ìbọn ṣínábolẹ̀ akófunjáde AK-47 gbà lọ́wọ́ àwọn eléṣù ènìyàn náà. Ju àwọn ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn ọ̀gbẹ́ni Mohammed Bunu, ó sọ fún àwọn oníròyìn ní àná pé wọ́n ti gbé ọkùnrin náà lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú tó péye pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun burúkú ní èyí tí ó kojú lọ́wọ́ àwọn eléṣù ènìyàn náà. Ọ̀gá ọlọ́pàá yìí ó jẹ́ kó di mọ̀ pé àwọn ọlọ́pàá yìí wọ́n pa méjì lára àwọn ọmọ ìṣù burúkú wọ̀nyí lákòókò tí wọ́n dojú ìbọn kọra wọn níbi àwọn ọlọ́pàá ṣe gan ni àwọn eléṣù ènìyàn náà. Ó jẹ́ kó di mọ̀ pé mẹ́ta mẹ́ta ni wọ́n gbéra wọn lórí ọ̀kadà tí wọ́n fi ń ṣiṣẹ́ láabi wọn, kó tó di pé nígbà tí àwọ̀rìn pàdé àwọ̀rìn tí ṣoṣo méjì kanra wọn ni wọ́n gbé pẹ́rẹ́kí kaná láàrin àwọn eléṣù ènìyàn yìí àti iléeṣẹ́ ọlọ́pàá. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, ṣé kókó ọrùn kì í ṣẹgbẹ́ gègé ọrùn bẹ́ẹ̀ kẹ̀, bí ikú bá ń sọ̀rọ̀ àrùn ò gbọ́dọ̀ gbin. Ó ní ọwọ́ àwọn ọlọ́pàá ó dùn àwọn eléṣù ènìyàn yìí dáadáa o, tó sì yẹ pé láfarabara ni wọ́n pa méjì lára àwọn eléṣù ènìyàn yìí, àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onísùmọ̀mí tó kù ní èyí tí wọ́n sá lọ, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n fara gbọgbẹ́ ọta ìbọn yànmọ̀kàn láti ọwọ́ àwọn ọlọ́pàá. Bákan náà ni wọ́n rí ọ̀kadà kan gbà ní ọwọ́ àwọn eléṣù ènìyàn yìí. Ìwé ìròyìn The Guardian ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ òní.
Ìwé ìròyìn The Sun lélẹ́yìí tó sọ pé akẹ́kọ̀ọ́ kan tí ó jẹ́ ọkùnrin tó wà ní ìpele kẹta tá a mọ̀ sí 300 level tó ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ẹ̀rọ lórí epo bẹtiróòlù àti afẹ́fẹ́ gáàsì ní ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ Federal University Òtúòkè ní ìpínlẹ̀ Bayelsa ló ti pàdánù ẹ̀mí ẹ̀ báyìí látàrí àlòjù oògùn. Akẹ́kọ̀ọ́ náà òun ni wọ́n pe orúkọ rẹ̀ Ní Job Alawari, eléyìí tí gbogbo èèyàn tí wọ́n mọ̀ sí Alas, tó jẹ́ ẹni ọdún 19. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Sun náà bó ṣe fi léde, wọ́n jẹ́ kó di mímọ̀ yìí pé oògùn kan eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Colos, òun náà ní ọmọdékùnrin Job Alawari yìí ló lò, eléyìí tó jẹ́ pé gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ náà tó fi ọ̀rọ̀ náà tó ìwé ìròyìn The Sun létí, ó ṣe lálàyé wípé Job Alawari yìí ló jẹ́ wípé ọwọ́ ẹ̀ ó jẹ́ owó kan eléyìí tó rí gbà lórí jìbìtì orí ẹ̀rọ ayélujára eléyìí tá a mọ̀ sí yahoo yahoo, eléyìí tó jẹ́ pé jíjẹ tí ó gba owó ọ̀hún ló fẹ́ gbìyànjú láti ṣe àjọyọ̀ bí ó ṣe rí owó ọ̀hún gbà, léyìí tó jẹ́ pé ó wá gbìyànjú láti lo oògùn kólóòsì ọ̀hún láti fi ṣe àjọyọ̀ owó eléyìí tó gbà ọ̀hún, léyìí tó sì jẹ́ wípé àwọn ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n fún ní oògùn yìí lò, léyìí tó sì jẹ́ pé ńṣe ni oògùn náà ló padà gbẹ̀mí Job Aláwárí ọ̀hún, léyìí tó sì jẹ́ pé gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ rẹ̀ náà ló jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n ti wọ́ àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ rẹ̀, wọ́n ti wọ́ wọn tóorótó pé ẹ ṣe lè fún ọ̀rẹ́ yín ní oògùn kólóòsì lò, ṣé eléyìí ó jẹ́ bí nǹkan àjọyọ̀? Ní báyìí gbogbo wọn wọ́n ti wà lákọlò àwọn ọlọ́pàá tí wọ́n ti ń ṣẹ́jú pàkópàkó, ṣùgbọ́n Job Aláwárí náà ó ti jáde láyé o. Kọ́lọ́wọ́n ọba Elédùmarè kó ṣàánú wa. Ìwé ìròyìn The Sun ló mú wá tó sọ pé akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga kan ó pàdánù ẹ̀mí ẹ̀ látàrí àlòjù oògùn eléyìí tá a mọ̀ sí kólóòsì ní ìpínlẹ̀ Bayelsa.
Àti tẹ̀bí ayọ̀ ní ń pààyàn.
Ayọ̀ ní pààyàn.
Ayọ̀ ní ń pààyàn.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kí n mú ìròyìn eléyìí kí n fi káàdì ìròyìn nílẹ̀ ní igun tọ̀dọ̀ tèmi, nítorí pé àkókò yẹn kò bá wa ṣọ̀rẹ́. Gẹ́gẹ́ bí a ti kà, iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Kenya ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú àbájáde iṣẹ́ ìwádìí lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn òkú láwọn ibojì ní èyí tó ní í ṣe pẹ̀lú àwọn oníṣẹ́ ibi aṣáájú ẹ̀sìn kan nílùú Kenya, ó ti fojú hàn gbangba-gbàngbà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà ara àwọn òkú yìí ló ti dàwátì báyìí, níbi tí wọ́n ti jẹ́ kó di mọ̀ pé nígbà tí wọ́n máa wú àwọn òkú yìí jáde fún iṣẹ́ ìwádìí láti lè mọ irú ikú tó pa wọ́n lóní pàtó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà ara òkú yìí ló ti pòórá o. Àwọn olùṣèwádìí náà wọ́n jẹ́ kó di mọ̀ pé iṣẹ́ ìwádìí ní wíwú àwọn òkú yìí yóò tún bẹ̀rẹ̀ lọ́tún lóní sàn-án báyìí. Bí a kò bá gbàgbé, ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn òkú ni wọ́n rí láwọn ibojì ní oṣù kẹrin nítòsí erékùṣù òun etíkè òkun tó wà ní Malindi nílùú Kenya, ní èyí tí iléeṣẹ́ ọlọ́pàá nílùú Kenya nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òkú yìí tó jẹ́ ọmọ ẹ̀yìn ẹnìkan tó ń pe ara rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run, ìyẹn Paul Itenge Machinzi. Ní báyìí wọ́n jẹ́ kó dimọ̀ pé iṣẹ́ ìwádìí lọ́tún yóò tún tẹ̀síwájú lórí àwọn òkú yìí. Ìròyìn náà ó jù bẹ́ẹ̀ lọ gbọ̀nàgbọ̀nà ni nítorí àkókò wa.
Jẹ́nsáré mẹ́lẹ̀ náà ló ní belenja nínú ìwé ìròyìn Vanguard tó ń sọ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní ìpínlẹ̀ Ọ̀ṣun, léyìí tó tún jẹ́ igbákejì alága fún gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè yìí, ìyẹn Sọjí Adágúnodò náà ló ti jáde láyé báyìí o lẹ́yìn àìsàn ráńpẹ́ eléyìí tí ó ṣe, léyìí tó sì jẹ́ pé orílẹ̀‐èdè Amẹ́ríkà náà ni ikú náà ló ti bá ọ̀gbẹ́ni Sọjí Adágúnodò náà. Kọ́lọ́wọ́n ọba Ẹlẹ́dùmarè kó bá wa ṣe àforíjì fún olóògbé Sọjí Adágúnodò eléyìí tó jáde láyé ọ̀hún. Ìwé ìròyìn Vanguard náà ló mú ìròyìn wá láàárọ̀ yìí. Òun náà láti máa fi káàdì ìròyìn ojú tó yẹn láàárọ̀ yìí, tá a fi máa kàn sí àwọn tí wọ́n náǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook wa. Àlè Búkìá Tọmọlára, wọ́n ń kí wa wípé ẹ kú ojúmọ́ o, ẹ ṣeun adúpẹ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń kí wa wípé a kú iṣẹ́ takuntakun eléyìí tá à ń ṣe ní ìkànnì Àlèyámọ̀yé TV and Radio. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Bákan náà, Ajíbádé Tìámíyò Adama àtàwọn náà wọ́n darapọ̀ mọ́ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lójú òpó ìkànsíra ẹni ti Facebook wa. Ẹ má gbàgbé Wípé bẹ́ẹ̀ ṣe ń wò wá kedere lójú òpó Facebook yìí náà lẹ ní àǹfààní láti máa wò wá lójú òpó YouTube, Instagram, Twitter, TikTok. Ẹ bá wa pàdé ńbẹ̀ ní rẹpẹtẹ pẹ̀lú àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan eléyìí tó jẹ́ pé àwọn àdídùn ètò ni lọ́lọ́kan òjọ̀kan tí kò ń ṣe àṣàdànù ètò. Ẹ ṣeun o.
Oyin yàtọ̀ sí àgbáyún.
Bẹ́ẹ̀ ni.
Oyin leléyìí.
Oyin Oyin gidi, oyin gidi.
mọ́mọ́ àdó.
Ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mọ́ wa, tẹ̀ ń fi ìfẹ́ hàn sí wa ní gbogbo ìgbà ní ìkànnì Àlìyámóyé TV and Radio. Lójú àwọn tí wọ́n ní àǹfààní láti jẹ́ àmójú ẹ̀rọ wa, Riskat Fúnmiláyọ̀ òun gbé lọ́wọ́ bẹ̀rẹ̀, Tawhid Yazid òun gbé lọ́wọ́ àárín, nígbà tí Ibrahim Onígbìndé ìyẹn ó dúró gbágbágbá sójú òpó Aránibánidébẹ̀, ó dúró gbágbágbá sójú òpó ti social media tẹ̀ fi ń náǹfààní láti máa rí wa wò.
Aránibánidébẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀gá wa Olúwàfẹ́sáyọ̀mí Àjíbọ́lá ìyẹn ló ń taari àwọn ìwé ìròyìn yẹn sí wa pé eléyìí ní kẹ́ ẹ mú báyìí, eléyìí ní kẹ́ ẹ mú. Ẹ ṣeun, adúpẹ́ o fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ẹ má gbàgbé wípé níláárí kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe re, ayé ò ní gbàgbé rẹ. Bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀, ò ní dẹni gbàgbé. Rere ló pé, ìkà ò pé. Ẹjẹ́ àgbé ilé ayé ṣe rere. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ mi.
Ajálù àrùngbèrè orin orò Ọládòkè Adéolú lórúkọ tèmi. Èmi lọmọba Gúnlóyè bí òyìnbó ogunlẹ̀njú àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóye. Lágbára Ọlọ́run, òkèlè wa a máa pọ́n dòǹdẹ̀ fọ́bí àdídùn. Ẹ ṣeun, ẹ̀lẹ́mbẹ̀wọ̀n.